Mo rí Pásítọ̀ Àgbàlá Gabriel tó pín sí oríṣiríṣi ọ̀nà. Ẹnìkan ṣoṣo ó paradà, ó pín sí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin. Ah, bó o ní pásítọ̀ ṣe pín sí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin? Olúwa sọ fún mi ní òjijì, mo rí i pé ó wá di ọ̀nà méjì. Sọ pé àlè gómìnà kan ó ti lọ parí iṣẹ́ lórí ìyàwó gómìnà kan ní Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Five, mo rí ATM machine tó sá kúrò lójú ọ̀run lójijì, tó sì pòórá ní ojú ọ̀run. ATM machine tá fi gbóhùn, ó sá wọjú ọ̀run lọ, ó pòórá tí ọ̀pọ̀ yóò. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti ohun tí mo rí yìí? Ọba àwọn bá sọ wípé báǹkì kan yóò jáde ní orílẹ̀, yóò dẹ̀ tí wàá bẹ̀ tí náà mi ò mà. Àwọn èèyàn yóò rọ owó sí i, báǹkì yẹn máa wà interest fáwọn èèyàn, wọ́n á dáwó sí dáwó sí i. Ní òjijì, báǹkì yẹn, àbámọ̀ àti àdánù ni yóò kó bá gbogbo àwọn tó bá kówó sí i. Olúwa ní kẹ́ ṣọ́ra o.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Nàìjíríà àti ní ilẹ̀ káàárọ̀ jíire tí ṣe ọmọ Yorùbá, ẹ gbọ́ àwọn tí Olúwa rán mi sí gbogbo àwọn àyànfẹ́ against 2024, láàárín August 27 sí September 9. Iṣẹ́ ìránṣẹ́ inú àdúrà mi mo fẹ́ jẹ́ fún àwọn ọmọ Ọlọ́run. Once, mo bẹ̀ àwọn ọmọ Ọlọ́run àtàyànfẹ́ kí wọ́n jẹ́ kí message yìí kó dé ọ̀dọ̀ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àti kárí ayé. Kí ni ìdí? Èkíní, Bíbélì wípé ẹnikẹ́ni tí ó bá bomirin ọgbà ọlọ́gbà, Olúwa yóò bomirin ọgbà tiẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìran kan àbí méjì láti sọ fún ayé, ìran yẹn ò ní parẹ́ mọ́ yín lára. Ìdí èkejì tí wàá fi bá mi pín message yìí ni wípé Bíbélì wípé fún ẹ̀yin tá a ti gbàlà, ẹ dìde fún ìgbàlà àwọn ẹlòmíì. Bóyá message yìí lè ṣe iṣẹ́ ìgbàlà fún àwọn kan, so ẹ bá mi pín. Bí mi ò tiẹ̀ ra káàdì àbí fún wa lówó, ẹ bá mi pín. Bí n bá wá jẹ́ ikọ̀ àti ìríjú ọ̀gá ògo tí mo sì jẹ́ wòlíì Ọlọ́run alààyè, bí ẹ ti ń pín message yìí, ìran tí ẹ ní láyé, olùrànlọ́wọ́ yóò máa nawọ́ gan, olóore yóò nawọ́ gan, àánú yóò sì máa ṣiṣẹ́ inú ìran náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. And together we shall make heaven. A ó dẹ̀ rí Kristi ká tó rí ikú. Thank you. Number one, kí n tó sọ ohun Olúwa ní ti 2024 tólúwa fi hàn mí àti fún ilẹ̀ Yorùbá àti fún àwọn ọmọ Ọlọ́run Nàìjíríà. Ẹ gbọ́ ẹ̀mí méje tí ènìyàn ò bá ṣẹ́gun ẹ̀ tí ò ní dọ́run. Seven spirit you must overcome before you can inherit eternity. Ẹ̀mí méje tá a gbẹ́dọ̀ ṣẹ́gun ẹ̀ ká tó lè dé ìjọba ọ̀run. Number one, ẹ̀mí ayé ṣerú ẹ̀. Ẹ̀mí ayé ṣerú ẹ̀. Number two, ẹ̀mí kí lójú òrírí. Number three, ẹ̀mí Sẹ́mi ni màá kọ́kọ́ ṣe ni àbí? Number 5, ẹ̀mí ta ló dé ọ̀run padà rí? Number 6, ẹ̀mí ayé la kọ́kọ́ ń ṣe ká tó sọ̀run. Number 7, ẹ̀mí ọ̀run yà bọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan. Bí ènìyàn bá ẹ̀mí méje yìí, bí ènìyàn bá ṣẹ́gun ẹ̀ nínú ayé, ó dára kí ó má kúkú lọ church. Ó dára kí ó kúkú kú ọ̀ọ́kẹ̀ kó ronú padà. Thank you. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nítorí ẹ̀mí méje yìí àti àwọn àsọtẹ́lẹ̀ yìí, ẹ bá mi pín message yìí o, mo bẹ̀ yín ni o. Thank you. Ẹ gbọ́ àwọn ohun tí Olúwa mú mi rí nípa ìrìnàjò 2024 àti mi fún ara mi àti ìdí tí mo fi ní ìlò àdúrà yín lákòókò yìí. One, mo rí òyìnbó, òyìnbó yẹn ó jókòó lórí àga tí wọ́n tẹ́ sílẹ̀. Ó jókòó lórí àga tí ó wà ní field ńlá. Mo rí òjò wá ń ṣe wutuwutu níwájú òyìnbó yẹn, irun òyìnbó yẹn funfun kanlẹ̀. Òjò ń ṣe wutuwutu níwájú òyìnbó yẹn. Ní apá òsì òyìnbó yẹn, mo rí ìgbín, snail, ìgbín tó máa ń rìn, ìgbín lápá òsì. Ní apá ọ̀tún òyìnbó yẹn, mo rí àwọn ohun ìjà ogun bíi machine gun, kankan ìbọn. Ní ẹ̀yìn òyìnbó yẹn, mo rí àwọn thug tí wọ́n pọ̀ pẹ̀lú igi pẹ̀lú ariwo títí tí la ẹ̀yìn wọn lọ. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ ohun tí mo rí yìí? Ní iwájú òyìnbó yẹn, wọ́n wá kọ 2024. Ah! Olúwa, kí ni ìtumọ̀ ohun tí mo rí yìí o? Nínú ìrìnàjò àìwẹ̀ àti ìhámọ́ mi, ọba àwọn bá sọ pé àmì 2024 ni mo rí o. Òjò tí mo rí tó ṣe wutuwutu yẹn ní Nàìjíríà, nǹkan fẹ́ ṣẹnu re wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, ìjọba fẹ́ fi àwọn kan deceive àwọn èèyàn, wọ́n rò pé ó dáa. Nǹkan yẹn á fẹ́ ṣẹnu re, á fẹ́ kọ́kọ́ tutù. Oòrùn á wá gbà, oòrùn tí mo rí yẹn á wá jẹ́ ìnira. Pé káwọn ọmọ Ọlọ́run, mo sọ àsọtẹ́lẹ̀ yìí, káwọn àyànfẹ́ kí gbogbo wa lè jọ gbàdúrà kí Ọlọ́run kó jọ kó ṣàánú wa Nàìjíríà o. Ìgbín tí mo rí ní apá òsì, ọba àwọn bá sọ pé nǹkan máa wọ́, àṣeyọrí máa fẹ́ nira fáwọn èèyàn, àwọn ọmọ Ọlọ́run, kí a tètè bẹ̀rẹ̀ àdúrà ní ìsinyìí. Ní ti ohun bọ́sígọ̀ tí Olúwa ní ogun wà nínú ìrìnàjò ọdún yẹn kárí ayé, mi ò mọ ibi tó ti fẹ́ ṣẹlẹ̀, mi ò mọ country wọn yẹn pé bọ̀ nínú gbogbo àgbáyé àbí everywhere pé ogun wà nínú ọdún yẹn, kí gbogbo wa jọ team up kí a gbàdúrà pé àwọn tí mo rí lẹ́yìn tó wọ aṣọ tọ́ọ̀gì kàkà pé protest máa pọ̀ ní ọdún 2024. Àwọn èèyàn máa protest, kì í ṣe ní Nàìjíríà nìkan, níjọba síjọba lórílẹ̀‐èdè kankan, àwọn èèyàn dìde fún protest tó dẹ̀ máa mú wàhálà dání. Olúwa àwọn ọmọ ogun ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run, ẹ bá ń pín message sí wa, àwọn àyànfẹ́ ká gbàdúrà. Olúwa, ìgbà tó wá fi nǹkan yìí hàn mí, kí ni yóò wá jẹ́ ọ̀nà àbáyọ? Ó ò lè sọ̀rọ̀ kó má sí ọ̀nà àbáyọ. Olúwa wí fún mi o pé ọ̀nà àbáyọ ni pé káwọn èèyàn ronú pìwàdà, kí àwọn ọmọ Ọlọ́run gbogbo ní àgbáyé ní gbogbo on the first, second, third, ní on the first, Please, Olúwa àwọn ọmọ ogun sọ pé ní on the 1st, káwọn ọmọ Ọlọ́run ó máa béèrè fún àánú. Ní on the 12, káwọn ọmọ Ọlọ́run ó máa béèrè fún àánú, pé on the 1st túmọ̀ sí oṣù ìkíní títí dé oṣù kejìlá. Bí àwọn ọmọ Ọlọ́run bá lè máa fi every first, second, every first and 12 kàmú, ọdún yẹn máa jẹ́ ọdún òun Ọlọ́run, pé òun ti ṣàdìtún lọ́dún 2020, ṣùgbọ́n 2025 yóò jẹ́ ọdún òun Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ máa ń pín message yìí sí YouTube, Facebook, Instagram, TikTok, káàkiri, káwọ ọmọ Ọlọ́run ká lè gbàdúrà. That is number one. Number two, ààrẹ àná kan àti ààrẹ àná bíi méjì, mo rí sign ex-president méjì àti ààrẹ kan lórí ipò ní 2022 yóò kú lágbàáyé. Bọ́n tí abára àánú gbà, Olúwa lè yí dànù. Tó bá dẹ̀ wá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni, all is well. Number three, mo rí àjálù ńlá kan níwájú ọ̀kan nínú ìjọ ńlá kan ní Nàìjíríà o. Àjálù ńlá, ọ̀fọ̀ ńlá kan ṣubú ní ìjọ kan ní ọdún 2024. Àjálù ńlá le o, ìjọ yẹn ṣọ̀fọ̀. Mo tún bẹ̀ wá o, èmi ò gbàdúrà kí ìran búburú ó ṣẹ o, ṣùgbọ́n ká gbàdúrà against ẹ̀. Ìjọ kan, ìjọ ńlá kan, àjálù ńlá máa fẹ́ jálù lọ́dún 2024. Kí gbogbo ọmọ Ọlọ́run ká jọ gbàdúrà o. Number four, mo rí adìyẹ tòlótòló, bóyá turkey náà pé o lóyìnbó, adìyẹ tòlótòló ńlá tí ìjú tú gbogbo ìyẹ́ dànù lára rẹ̀. Àwọn ọmọ tó yí ká, ìjì yẹn lé gbogbo àwọn ọmọ ẹ̀ dànù, kò sọ àyíká ẹ̀, kò sí ìwú tòlótòló lára rẹ̀ mọ́. Olúwa, mo wá béèrè kí ni ìtumọ̀ ohun tí mo rí. Olúwa àwọn ọmọ ogun sọ pé ẹgbẹ́ APC ni o. Mo rí adìẹ kan kọ APC sí tòlótòló, wípé wàhálà kan máa dìde lẹ́gbẹ́ APC. Èyí tẹ́ ẹ rí ní PDP díẹ̀ ni o. Ẹ máa dìde, àwọn èèyàn máa fi ẹgbẹ́ yẹn lẹ̀, yóò fọ́ lọ́jọ́ ọ̀la. Tá bá sì ní rere tá fẹ́ ṣe, ká yí padà torí ohun tó wà níwájú wọn lọ́jọ́ ọ̀la. Wàhálà ńlá yẹn máa dìde. Ẹ lọ kọ́lẹ̀ o. Number five, mo rí ATM machine tó sá kúrò lójú ọ̀run lójijì, tó sì pòórá ní ojú ọ̀run. ATM machine tá fi gbóhùn, ó sá wọjú ọ̀run lọ, ó pòórá tí ọ̀pọ̀ yóò. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti ohun tí mo rí yìí? Ọba àwọn bá sọ wípé báǹkì kan yóò jáde ní orílẹ̀, yóò dẹ̀ tí wàá bẹ̀ tí náà mi ò mà. Àwọn èèyàn yóò rọ owó sí i, báǹkì yẹn máa wà interest fáwọn èèyàn, wọ́n á dáwó sí dáwó sí i. Ní òjijì, báǹkì yẹn, àbámọ̀ àti àdánù ni yóò kó bá gbogbo àwọn tó bá kówó sí i. Olúwa ní kẹ́ ṣọ́ra o. Wọ́n gbé ìmọ̀ yẹn bọ̀ nínú òkùnkùn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Olúwa yóò wà pẹ̀lú wa. Number six, ẹ kọ sílẹ̀. Mo rí ọ̀gá INEC ní orí òrùlé ilé ẹjọ́ tó ga Nàìjíríà. Mo dẹ̀ rí pẹ̀lú ìhòòhò àtomijé. Olúwa àwọn ọmọ ogun wípé tí ò bá gbàdúrà dáadáa, àbámọ̀ àti ẹlẹ́yà ló wà níwájú ẹ̀ lọ́jọ́ ọ̀la. Kó lọ gbàdúrà. Bó tiẹ̀ gbàdúrà, èmi ò mọ nǹkan tí ò ní jẹ́ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sí ní tí àánú Ọlọ́run ò lè ṣe. Mi ò mọ ohun tí ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Ọ̀gá INEC Nàìjíríà tó wà ní ìsinyìí o, tó ń ṣe INEC, tó ṣe ìbò tó kọjá yìí, Olúwa ní òun máa ṣẹ̀sín ẹ̀ sókè lọ́kọ́lẹ̀. Olúwa ní ẹ̀sìn ìkẹyìn lòun fẹ́ fi ṣe nínú ìjọba. Ẹ lọ wò ó, ó máa padà láti máa sọ kátàkátà. Ẹ lọ wò ó, ní tí mo rí nìyẹn.
Ẹ gbọ́ eléyìí, mo rí àgbò funfun o, àgbò funfun kan ní iwájú Government House Ṣèyí Mákindé ní Ọ̀yọ́. Mo sì rí àgbò dídún, àwọn méjèèjì kọjú síra wọn, àgbò funfun, àgbò dídún, wọn kọjú síra níwájú Government House Ṣèyí Mákindé o, gómìnà Ọ̀yọ́. Olúwa, kí ni àgbò dídún yẹn ó kan funfun pa? Ẹ̀rù ń bà mí o. Olúwa, kí ni àṣírí ohun tẹ́ mú mi rí? Ọba àwọn bá sọ fún mi o wípé nínú iṣẹ́ rere gómìnà tí wọ́n ti ń ṣe ní Ọ̀yọ́, Ṣèyí Mákindé máa jẹ́ orí, ó máa break record, ṣùgbọ́n ní òpin ìgbà tí yóò bá parí ẹ̀, tọ́lọ́run bá ní yóò parí ẹ̀ lé o, Olúwa ní búburú tí yóò ṣe, pé búburú tí yóò ṣe yóò bà rere rẹ̀ gbogbo tó ti ṣe jẹ́. Ẹ lọ kọ́ ilẹ̀ o. Mo dẹ̀ rí nínú àgbò yẹn, mo rí àwọn èèyàn jáde lára àgbò yẹn tí wọ́n ń gbé in form of àwòrán rẹ̀ bó ṣe ṣubú rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí dáná sí géètì àti wọ ìlú kankan, tí géètì yẹn á máa jó wọ ìlú lọ. Olúwa ní kí Ṣèyí Mákindé ó tó parí ìjọba, ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Ọ̀yọ́ State kò ní lálàáfíà, ó máa da gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú rú. Àwọn ọmọ Ọlọ́run ní Ọ̀yọ́ State, tí gbogbo wa bá gbàdúrà fún pé kọ́lọ́run ó fà á, Olúwa dẹ̀ sọ fún mi pé kò ní jọ̀hún, àwọn ìmọ̀ràn tí yóò máa gbà yóò máa forfeit ìjọba yẹn. Ẹ lọ kọ́ ilẹ̀ o, ẹ lọ kọ́ ilẹ̀ o, kẹ̀dẹ̀ gbàdúrà. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé Christianity ni èèyàn gbogbo wa ní? Ẹ lọ gbàdúrà o. Ewu wà nù ìjọba yẹn. Ìjọba yẹn kí ó tó parí ẹ̀, wàhálà wà ń bẹ̀. Ẹ lọ ẹ, ṣùgbọ́n ẹ̀yin àyànfẹ́, ẹ já gbàdúrà fún o, ẹ já gbàdúrà fún o, kí rere, kí búburú má ṣẹ́gun rere rẹ̀. Tó bá fẹ́ kó gbọ́, tí ò bá dẹ̀ gbọ́, all is well. Ọba àwọn bá sọ fún mi pé mi ò rí. Ọba àwọn bá sọ fún mi pé kí n lọ sí governor office Ogun State. Mo rí i pé wọ́n tì í, kò sí ọ̀nà àbáwọlé. Kí ló ṣẹlẹ̀? Mi ò dẹ̀ rí gómìnà nínú ilé yẹn. Olúwa sọ fún mi pé kí gbogbo èèyàn ní Ogun State ká fi Dàpọ̀ Abíọ́dún sílẹ̀. Tí ó bá fẹ́ kó ní kó gba ẹ̀mí Ọlọ́run, tí ò bá fẹ́ kó continue. Olúwa sọ yìí pé tó bá rí oore ọ̀fẹ́ bóun lòun ni, pé ká fi í lẹ̀, pé ká wo ohun tó ń fẹ́ ṣe, bóyá yóò parí ìjọba ẹ̀, bóyá kò ní parí ẹ̀. Olúwa ní ká wò ó, torí mo rí i pé ó jáde, kò dẹ̀ tí ì padà wọbẹ̀. Àdúrà ní ká gbà fún un kí ìjọba yẹn kó má ní wàhálà kó tó parí. Mi ní kò ní parí o, mi ò dẹ̀ ní yóò parí o, ṣùgbọ́n ó ní ìdádúrà gidigidi. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo sọ eléyìí kí gbogbo wa lè gbàdúrà fáwọn àyànfẹ́ wọ̀nyí, bóyá Ọlọ́run lè ro àánú má wọn láti correct nǹkan kan. Ní tí mo rí nìyẹn. Níwájú sí ẹ gbọ́ o, mo rí mọ́tò tí àwọn First Bank máa ń lò láyé àtijọ́, bí wọ́n sì ń lò ní ìsìn o, mọ́tò dídú yẹn bíi Black Maria yẹn, mọ́tò àwọn First Bank tá fi ń kó owó. Ẹ kọ ìran yìí sílẹ̀, mọ́tò táwọn First Bank fi ń kó owó. Mo rí i pé ó sáwọ ìgbìmọ̀, àwọn èèyàn pọ̀ sí Labour headquarter. Wọ́n gbé mi lọ sí Labour office headquarter l'Àbújá. Mo rí mọ́tò tá fi ń kó owó yẹn láyé àtijọ́, àwọn First Bank. Ó sá wọ hall àwọn Labour, Nigeria Labour Congress lọ. Bó ṣe jókòó, wọ́n túká, ó wá kun àwọn olórí olórí wọn. Ìgbà tí wọ́n ṣí mọ́tò yẹn, owó ló kún bẹ́ẹ̀.
Àwọn tó wà níta, mi ò rí wọn mọ́. Olúwa, kí ni tí mo wá ṣe bí? Olúwa sọ wípé àwọn labour máa máa pariwo bọ̀, kò sí labour ní ìsìn o. Ọba àwọn bá ní labour, àwọn ọ̀gá, àwọn president wọn, wọ́n máa fi òṣèlú àwọn labour powó, pé tó bá rí ariwo kankan tí labour ń pa, pé òpin ẹ̀ ni mo rí yẹn, pé àwọn olórí wọn máa máa fi wọ́n gbowó, wọn ò ní ní kankan tá fẹ́, pé kò sí bí àwọn Nigeria Labour Congress, àwọn ọmọ wọn, àwọn òṣìṣẹ́ tá a bá fẹ́ ká lọ gbàdúrà, pé Labour máa fi wọ́n powó ni, pé ká lọ gbàdúrà gidigidi, ká lọ gbàdúrà, pé wọ́n máa fi wọ́n ṣòṣèlú ni, pé àwọn ọ̀gá wọn ò ní lè gbà wọ́n. Òṣèlú àwọn tó wà ńbẹ̀, pé wọ́n á da ìrìnàjò wọn rú, wọ́n á dojú gbogbo wọn dé, wọ́n á fowó fáwọn kan, pé ìtumọ̀ mọ́tò olówó tó wọbẹ̀ nìyẹn. Kẹ́ ẹ lọ gbàdúrà o, pé kí n má expect pé àwọn labour tó àwọn ọ̀gá wọn máa gba àwọn òṣìṣẹ́ nínú ìgbèkùn burúkú yìí. Olúwa àwọn ọmọ ogun ní kẹ́ ẹ gbàdúrà o, ẹ̀yin Nigeria Labour Congress. No, another one, mo rí àsíá Nàìjíríà tó fẹ́ káàkiri lójú ọ̀run tó pọ̀, tí wọ́n kọ impeachment, impeachment, impeachment. Ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, impeachment máa wà nù ẹ̀. Ní ìmọ̀ tó lè ṣẹ́ǹjì ẹ̀ kí impeachment, ní ìmọ̀ bóyá impeachment gómìnà, bóyá ti deputy, bóyá ti gómìnà, bóyá ti president, bóyá ti senate president, mi ò mọ̀. But Olúwa sọ fún mi pé ìjọba wọn tó ń lọ lọ́wọ́, impeachment máa wà. Èèfì méje, èèfì mẹ́ta, ẹ lọ kọ́lẹ̀ take, ẹ lọ kọ́lẹ̀. Olúwa, ẹ tún gbọ́ síwájú sí ìjọba. Mo ti sọ nípa ìjọba Ogun State, ká gbàdúrà, òpin ìjọba yẹn léwu díẹ̀. Eléyìí mo fẹ́ kí ẹ̀yin ọmọ Ọlọ́run kẹ́ ẹ tún gbọ́ o. Mo rí aṣọ kan ní ọ́fíìsì, wọ́n kọ Governor House. Wọ́n wọ aṣọ yẹn kalẹ̀ bí aṣọ àwọn Àbíjà Ògúndé, aṣọ Yorùbá tí wọ́n máa ń ṣe oògùn síbi aṣọ agbára yẹn, wọ́n wọ̀ kalẹ̀. Mo dẹ̀ rí bèbí nínú ẹ̀. Ní àìpẹ́ mo rí pósókè, wọ́n kọ ìyàwó gómìnà. Olúwa sọ pé àlè gómìnà kan ó ti lọ parí iṣẹ́ lórí ìyàwó gómìnà kan ní Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká báwọn ìyàwó gómìnà gbàdúrà. Ohun tó máa jẹ́ kí àlè gómìnà lọ ṣiṣẹ́ ìkà tó dẹ̀ máa pàyàwó gómìnà, wọn ò dárúkọ gómìnà yẹn fún mi o, mi ì mọ bí ó ti fẹ́ ṣẹlẹ̀ o, ṣùgbọ́n tí mo rí nìyẹn. Ká gbàdúrà lórí àwọn ìyàwó gómìnà tí wọ́n jọmọ Ọlọ́run, tá à ní nǹkan míì jọ Ọlọ́run lọ, kí àlè ọkọ wọn má pa wọ́n dànù, kíjọba wọn yóò tó parí. Ẹ tún pé eléyìí o. Mo rí àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ọba ilẹ̀ Nàìjíríà àti Yorùbá, mo rí gbogbo wọn nínú warehouse kan. Warehouse yẹn gùn, ṣùgbọ́n kò ní roofing. Òjò wá pa everybody, kò sádé lórí ẹni míì, kò sí aṣọ àlùfáà lọ́rùn ẹlòmíì. Olúwa, kí ni mo rí yìí? Ọba àwọn bá wá sọ fún mi pé láti àkókò yìí lọ, ẹ̀sìn àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ọba ní Nàìjíríà tí wọ́n ti kúrò ní àyè wọn torí owó, torí òṣèlú ni mò ń rí yẹn, pé gbogbo ọba ilẹ̀ Nàìjíríà, ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá àti àwọn ìránṣẹ́ Ọlọ́run, pé ẹ̀sìn wọn ni mo rí yẹn, pé ẹ̀sìn ní yóò, ẹ̀sìn tí ó kẹ́, ẹ̀sìn ẹ̀ yóò lágbára. Pé èyí tí mo rí nìyẹn, tí wọn ò bá padà sí ibi tọ́lọ́run fi olúkúlùkù wọn sí. Ẹ lọ kọ sílẹ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo, ẹ má gbàgbé.
So àwọn tí mo rí nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, mo rí Dino Melaye tí ó dipò gómìnà Kogi. Mo rí i pé nínú ohun tí ọba àwọn bá fi mí rí yẹn, mo rí i pé Dino Melaye ó mu gàárì àti iyẹ̀pẹ̀, ó dẹ̀ ń sunkún dá ráìlì gàárì àti iyẹ̀pẹ̀. Bó o ní ó sì ń sunkún. Olúwa, kí ló dé? Ṣé ìyà ní jẹ́ ni? Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run sọ fún mi pé nínú election yìí, kí wọ́n má da iyẹ̀pẹ̀ tí mo rí ni pé ká má da election rẹ̀, ká gbàdúrà, kó gbàdúrà dáadáa. Election tá a fẹ́ ṣe, bí ó bá favour rẹ̀, àánú Ọlọ́run ni yóò sọ̀rọ̀. Mo rí i pé wọ́n kọ local government mẹ́rin tí wọ́n cancel. Ó dẹ̀ pẹ́ kí wọ́n tó announce election yẹn. Gbogbo àwọn èèyàn retí ká announce election, wọn ò announce ẹ̀. Ẹ̀mí dẹ̀ lọ sí election yẹn. Olúwa ní káwọn èèyàn gbàdúrà dáadáa. Tí Dino Melaye bá dẹ̀, bóyá Ọlọ́run lè ràn lọ́wọ́, tí ó bá dẹ̀ mọ̀ wípé kí election yẹn favour òun, bí Ọlọ́run bá fa àánú dá lóhùn, kó lọ sí ọ̀dọ̀ ọba méje tí ọjọ́ orí wọn ti kọjá 70 years, kó lọ múnú wọn dùn, kó dẹ̀ tọ́jú àwọn opó àtàwọn ọmọ aláìní kí wọ́n tó dọjọ́ election. Bóyá Ọlọ́run lè lo iṣẹ́ wòlíì yẹn láti ràn lọ́wọ́. Thank God. Síwájú sí i, mo rí Wike, ex-governor Rivers State. Mo rí lórí àga tó ga. Lójijì, mo rí pé àga yẹn fò sókè, ó sá, àga yẹn dá sí méjì, Wike jáde mọ́lẹ̀. Olúwa àwọn ọmọ ogun, kí ni mo rí yìí? Olúwa sọ fún mi pé kó gbàdúrà dáadáa, káwọn èèyàn gbàdúrà dáadáa, pé ọjọ́ ọ̀la òṣèlú rẹ̀ ni mo rí yẹn. Aga ọ̀la òṣèlú rẹ̀ ní Nàìjíríà ni mo rí tó bàjẹ́ yẹn, pé kẹ́ lọ kọ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ gbàdúrà fún kọ́lọ́run kó ṣàánú. Síwájú sí i, mo rí Pásítọ̀ Àgbàlá Gabriel tó pín sí oríṣiríṣi ọ̀nà. Ẹnìkan ṣoṣo ó paradà, ó pín sí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin. Ah, bó o ní pásítọ̀ ṣe pín sí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin? Olúwa sọ fún mi ní òjijì, mo rí i pé ó wá di ọ̀nà méjì. Olúwa, irú àwòrán wo ni mò ń wò yìí? Ọba àwọn bá sọ fún mi wípé ìtumọ̀ tí mo rí rèé o. Láìpẹ́ yìí, àwọn kan máa dìde fẹ́ máa ṣe bíi Pásítọ̀ Àgbàlá Gabriel, pé ìtumọ̀ tí mo rí nìyẹn, láti lè máa fi lu àwọn èèyàn ní jìbìtì. Olúwa ní ká ṣọ́ra káwọn ọmọ Nàìjíríà, pé ìtumọ̀ tí mo rí nìyẹn. Pé àmì kejì, mo rí pé obìnrin kan máa dìde nínú òkùnkùn tí gbogbo ohun tó máa sọ, tó máa ṣe máa jẹ́rìí láti bà Pásítọ̀ Àgbàlá Gabriel jẹ́. Ẹ gbàdúrà fún ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ̀kẹta, ọba àwọn bá dẹ̀ ní ká ẹ gbàdúrà fún lórí ọ̀rọ̀ accident. Gbogbo ibi tó bá ń lọ, kó ṣọ́ra o. Síwájú sí i, mo rí bàbá wa ọba Olúwo tí ń rìn lọ ní ojú ọ̀nà aginjù kan, kò sí adé lórí ẹ̀, bẹ́ẹ̀ ni kò múra bí ọba. Òjò sì ń pa, kò sì sí ẹnì kankan pẹ̀lú rẹ̀. Mo béèrè ọba àwọn ọba, kí ló ń ṣẹlẹ̀? Olúwa sọ wípé bí ọba Oníwòó ò bá gbàdúrà, káwọn èèyàn ọmọ Ọlọ́run gbàdúrà fún òpin rẹ̀ nínú ìjọba ni mo rí yẹn. Ohun tó ṣẹlẹ̀ sáwọn ọba Ìwórí, orí ẹ̀ ni yóò ti kọ́kọ́ ṣẹlẹ̀. Olúwa ní ká gbàdúrà.
Kóun náà gbàdúrà kẹ́ ẹ jẹ́ orí mẹ́sẹ̀ bí ẹ̀ka ẹ̀yin tá a ti gbàlà, ẹ dìde fún ìgbàlà àwọn ẹlòmíín. Síwájú sí i, mo rí eégún tó pààrọ̀ sí onírú nǹkan mẹ́sàn-án. Mo máa sọ eléyìí kẹ́yìn nítorí èmi gangan ni mo rí revelation yẹn sí. Màá sọ kẹ́yìn. Àbí jẹ́ kí n kúkú sọ ní ìsìn. Mo rí oríṣi kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbọ́ mi dáadáa, kí wọ́n gbọ́ mi dáadáa. Mo rí ìrísí tí ó dàbí àwọn tí ó ń wọnú òṣùpá, àwọn tó máa ń wọnú òṣùpá yẹn. Mo rí, mi ò mọ̀ tán máa ń wà lójú ọ̀run tá ń wọnú òṣùpá. Mo rí ìrísí wọn, ìrísí ẹnìkan tó jọ tó wà lójú ọ̀run. Ó wá gbé fíkofíko tá a fi máa ń fi oko nílùú òkè, tá a fi ń pa koríko yẹn, ó wá gbé dání sẹ́yìn. Ó wá gbogbo, ó wá rìn káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tó wá ń jáde nínú kíní fíkofíko yẹn tó gbé dání yẹn, òun ni òkúta àti àmúkúrù bí ìjà lọ, bí àmúkúrù bí ìjà lọ ló wá ń jáde tó wá ń fi káàkiri. Olúwa, kí ni mò ń wò yìí? Ọba àwọn bá wí pé wọ́n ti lọ gbé ìmọ̀ kan dìde nínú òkùnkùn kí gbogbo ilẹ̀ Yorùbá má lè gbọ́ra yéra, débi ẹlẹ́sìn Yorùbá, ẹlẹ́sìn ṣọ́ọ̀ṣì ká pé wọn ò ní gbọ́ra yéra, gbogbo wọn á dàrú. Mo ti sọ tẹ́lẹ̀ sẹ́yìn, Olúwa tó sọ fún mi, mo tó rí àmì mi. Kí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá má bàa wá sáyé. Olúwa, kí ni yóò wá? Àti pé ìjọba wọn tó ń lọ lọ́wọ́ yìí, kí wọ́n ba lè ní wàhálà tó pọ̀, pé wàhálà ìdá òyefí tún jáde nínú kinní tó gbé dání yẹn, kí àwọn ọmọ Nàìjíríà, ọmọ ẹ̀fẹ́sàlẹ̀ ilẹ̀ Yorùbá ká gbàdúrà o. Ohun tí yóò mú wàhálà bá ilẹ̀ Yorùbá tí gbogbo ayé ò ní gbọ́ra, Olúwa ní ká gbàdúrà. Ọba àwọn bá ní kí n sọ eléyìí, tí a bá fẹ́ ṣe ogun yìí pátápátá, bó bá gbọ́ ni o, torí ó ń bọ̀ nílẹ̀ níwájú o. Wàhálà ìjà ẹ̀sìn bọ́, kò sóhun tẹ́ lè ṣe. Èyí tẹ̀ tí ń rí wọ̀nyí díẹ̀ ni, àfi tí àánú bá sọ̀rọ̀. Mo sì béèrè, Olúwa, kí ni ká ṣe ní ìsìn? Ọba àwọn bá sọ pé ẹ sọ fún ààrẹ yìí, ààrẹ wa yìí, kó wá sí stéètì kan nílẹ̀ Yorùbá, kó mú pásọ àgbà, kó mú ìmáàmù àgbà, kó mú àwọn oníṣẹ̀ṣe àgbà, kí ó sọ fún wọn kí olúkúlùkù gbàdúrà ń bẹ̀ ká máa lọ. Kí gómìnà stéètì kankan ilẹ̀ Yorùbá kó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta ká tó gbàdúrà ń bẹ̀, kólúkúlùkù máa lọ. Kí àwọn bọba ilẹ̀ Yorùbá kán pe ẹlẹ́sìn mẹ́ta tó wà nílùú wọn, kólúkúlùkù gbàdúrà ní ààfin ká máa lọ. Olúwa lòun sọ ogun wọn, ogun tá gbé dìde nínú òkùnkùn yẹn, Olúwa lòun ti fẹ́ pé iná tán lọ dá nínú ẹ̀mí, nínú afẹ́fẹ́ àjà afẹ́fẹ́, pé òun ti bàmọ̀ yẹn jẹ́ kó tó máa lò nìyẹn. Bí ẹ bá gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì gbọ́, mo jẹ́ iṣẹ́ Olúwa fún wa o. Eléyìí ẹ tún gbọ́ o. Mo rí eégún tó ń já àwọn nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn, tó sì ń na ẹlòmíì lẹ́gba. Eégún tó ń já àwọn nǹkan gbà, tó ń gba tó sọ. Olúwa, kí nìdí eléyìí? Olúwa sọ pé gbogbo àwa tá a bá jáde nídìílé eégún, pé wọ́n fi ẹ̀mí eégún dààmú wa, wọ́n fi ń gba ẹ̀tọ́ wa, wọ́n fi ń darí ire wa síbìmíì. Ọba àwọn bá ní kí n sọ fún gbogbo wa pátá, àtọkùnrin àtobìnrin, gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ń ṣe eégún nínú ìran rẹ̀, kó kọ orúkọ eégún yẹn. Tó bá dẹ̀ jẹ́ kó sì wà ní ìlú yẹn, kó bu ilẹ̀ iwájú ilé eégún yẹn tá à bá ti parun, kó lọ gbàdúrà ọjọ́ 9 sí i.
Kó kọrúkọ eégún yẹn, kó gbàdúrà ọjọ́ 9 sí i. Ẹ má ṣaláì pín message yìí fún àwọn àyànfẹ́ àpàtẹ eégún yìí. Kó gbàdúrà sí i kí wọ́n fi break covenant yẹn. Àwọn tó bá jẹ́ oní ìgbàgbọ́, kí wọ́n ra Bíbélì tuntun, kí wọ́n kọrúkọ eégún wọ̀nyẹn sínú Bíbélì tuntun, ká fi gbàdúrà ọ̀run mẹ́sàn-án. Àti tá bá ti gbàdúrà ọ̀run mẹ́sàn-án, ká wá mú date ọjọ́ tán bí wọn àbí tẹ date ọjọ́ tẹ bí àwọn ọmọ wọn, ká máa lò ó láti cancel májẹ̀mú eégún yẹn lórí wa, lórí àwọn ọmọ wa. Olúwa lóun máa lò ó láti ṣẹ́ ogun eégún nínú ẹ̀mí fún àwọn àyànfẹ́. Ẹ̀yin àyànfẹ́, ẹ tún gbọ́ eléyìí o kí n tó parí. Eléyìí tèmi gangan ni o. Mo fẹ́ bẹ̀ yín kẹ́ ẹ gbàdúrà fún mi. Mo fẹ́ bẹ̀ yín gidi. Mo rí àwòrán ẹnìkan tó jáde láti inú omi. Ohun tí mo kọ́kọ́ rí nìyẹn. Mo rí tébù mẹ́rin níwájú mi. Tébù mẹ́rin. Èkínní, tébù àkọ́kọ́, mo rí pé wọ́n gbé tẹlifíṣàn sí. Tẹlifíṣàn tá ń gbé sí, mo rí pé àwòrán obìnrin tó jáde nínú omi ó wà lórí tẹlifíṣàn yẹn. Mo rí pé wọ́n yí àwòrán yẹn àti tẹlifíṣàn, wọ́n yí dànù. Lẹ́ẹ̀kejì, mo tún rí tẹlifíṣàn kejì àti tébù ìkejì níwájú mi. Mo rí i pé wọ́n gbé bẹ́ẹ̀dì síbẹ̀ bí hospital. Mo sì rí eṣin kun bẹ́ẹ̀dì yẹn. Mo tún rí i pé Olúwa yí dànù. Lẹ́kẹta, mo tún rí tẹlifíṣàn míì níwájú mi. Eléyìí mi gangan mo ní, mo sì ń tọrọ àdúrà lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run. Mo tún rí tẹlifíṣàn kẹta. Mo rí i pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í wò ó. Mo wá rí i pé wọ́n kọ́ síwájú tẹlifíṣàn pé amúnipowó, amúnipowó. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í wò ó. Mo wá rí ẹ̀mí ẹ̀dá kan ńbẹ̀. Mo wá ní, Olúwa, kí leléyìí? Olúwa ní òun máa sọ̀túnmọ̀ fún mi. Mẹ́rẹ̀ẹ̀rin. Mo wá rí tẹlifíṣàn ẹ̀kẹrin ní tébùrù ẹ̀kẹrin níwájú mi. Mo rí obìnrin tó ga tí ó dàbí tó jáde láti inú odò tó dúró síbẹ̀, tí ó wọ orí ẹ̀ ènìyàn, ara ẹja. Olúwa, kí ni tébù mẹ́rin? Olúwa sọ pé tébù àkọ́kọ́ tí mo rí pé wọ́n gbé obìnrin kan dìde nínú òkùnkùn láti lọ bá mi jà. Olúwa, kí ni wá ní ó wàá sọ̀nà àbáyọ? Olúwa sọ fún mi pé kí n má ṣe kánsẹ́lì inú ọ́fíìsì má látàkókò yìí lọ fún àwọn obìnrin, pé wọ́n fẹ́ rán obìnrin kan wá o, kí n ṣọ́ra o. Èkejì, ti tẹlifíṣàn tí eléyìí tán bìṣubú tó ní bẹ́ẹ̀dì, Olúwa ní wọ́n fẹ́ rán àìsàn kan nínú òkùnkùn sí mi, kí n béèrè àdúrà káwọn ọmọ Ọlọ́run gbàdúrà fún mi. Ẹ̀kẹta, tẹlifíṣàn tó ní àwòrán, Olúwa ní ẹnìkan máa dìde láìpẹ́ o, lọ́jọ́ ọ̀la, yóò máa fi mí pa owó, yóò máa sọ nǹkan tí ò rí nípa mi, yóò máa sọ àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ nípa mi tí ò rí, yóò máa gbé káàkiri orí mídíà, pé ìtumọ̀ kan tí mo rí nìyẹn o. Ẹ̀kẹta, Olúwa sọ fún mi pé tẹlifíṣàn ẹ̀kẹrin tí mo rí, pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ogun yẹn ti ṣẹ́ o, òun ti bì ṣubú o lórí lọ́wọ́ gbogbo àwọn ọmọ bá mi gbàdúrà. Tẹlifíṣàn ẹ̀kẹrin, ọba àwọn bá sọ fún mi pé ọdún 2020, wọ́n kọ 2024, mo rí ìyàrá àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi bẹ́ yàrá kan, èmi náà bẹ́ yàrá kan. Mò ń force kí n lè lọ bá wọn, mi ò rí wọn, mi ò lè wọlé tọ̀ wọ́n lọ títí. Ọlọ́run àwọn ọmọ kó sọ pé ọdún 2024 ó jẹ́ ọdún tí mo ní ìlò àdúrà tó pọ̀ jù láyé, káwọn ọmọ Ọlọ́run kan gbàdúrà fún mi, ká gbàdúrà. Mo ríran yẹn jù bẹ́ẹ̀ lọ bọ̀, mo dákẹ́ bẹ́ẹ̀, mo dákẹ́ bẹ́ẹ̀. Ká gbàdúrà fún gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run.
Gbàdúrà fún mi lọ́dún. Olúwa sọ pé ọdún tí mo ní ìlàdúrà jù láyé nìyẹn, àtàánú láti rí ọdún náà kọjá. Ẹ tẹ́kùn, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Finally, lórí ọ̀rọ̀ ní kí n tó sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní mò ń bẹ̀rù ni wọn ò rí mi, wọ́n á fẹ́ ṣe mí níkà, bóyá ọ̀rọ̀ sí èsàbí kankan. Rárá, mi ò bẹ̀rù. Gbogbo ọjọ́ Thursday, number 4 God Grey Estate, Asimolowo Yakoyo bus stop, aago 6 sí 9 sí 10, mo máa wà ń bẹ̀. Àti gbogbo ọjọ́ second Saturday, aago 6 sí 10, mo máa wà ń bẹ̀. Fáwọn tó fẹ́ rí mi náà, mo máa wà ń bẹ̀. Mi ò bẹ̀rù, kì í ṣe pé mo sá rárá o. Mo máa wà ń bẹ̀, mo máa wà ń bẹ̀. Gbogbo ọjọ́ Thursday ni màá wà ń bẹ̀, àfi tí n bá lọ sínú àdúrà ìhámọ́ ọ̀tán. So kì í ṣe pé bóyá mo bẹ̀rù àbí mo sá rárá. So Ọlọ́run ló ní ẹ̀mí mi. Ní ti ọ̀rọ̀ Yorùbá Nation, ọba àwọn bá sọ fún mi wípé, mo tún repeat ẹ̀, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, Olúwa sọ pé ilẹ̀ Nàìjíríà náà wà, pé kì í sáwọn tó wà lẹ́yìn òkun. Ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú àwọn tó wà lẹ́yìn òkun ni àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá ilẹ̀ Yorùbá, wọ́n bẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n bẹ́ Nàìjíríà, wọ́n ò sí lẹ́yìn òkun. Wọ́n kàn ń ta àwọn tó wà lẹ́yìn òkun ni. Ṣùgbọ́n Olúwa àwọn ọmọ ogun tún sọ fún mi pé gbogbo wọn lòún máa jẹ́ yà, títí dórí ààrẹ orílẹ̀-èdè, títí dórí àwọn former ààrẹ, títí dórí àwọn ọba olórí ọba àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo wọn, Olúwa ní gbogbo wọn lòún máa jẹ́ yà. Ẹ lọ kọ́lẹ̀. Àfi bóyá mi àdàbí tí mi bá ṣe wòlíì Ọlọ́run ọ̀gá ògo nìkan. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Gbogbo wọn lolúwa lòun máa jẹ́ yà. Ẹ lọ kọ́lẹ̀. Èmi à parí ẹ̀ sínú ẹ̀sìn àdàbí o tọ́lọ́run bá fi hàn mí tí n bá ṣe wòlíì ọba àwọn ọba o. So kò dẹ̀ sí kankan tí mo bá gbẹ̀rùn, mi lè máa pe nọ́mbà mi 08038030562. Mi ò lè máa pe nọ́mbà mi fáyé. Bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ fún wa. Finally, tọ̀rọ̀ Yorùbá nìyẹn. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín message yìí, kẹ́ wá wò bóyá Ọlọ́run àwọn ọmọ ogun rán mi níṣẹ́ àbí ò rán mi níṣẹ́. Kẹ́ wá wò bóyá mi ṣe wòlíì. Ẹ lọ kọ́lẹ̀. Finally, kí n tún máa parí ohun gbogbo, ẹ má gbàgbé o, ìyàtọ̀ wà láàrin ọmọ Ọlọ́run àtohun èlò Ọlọ́run o. Ẹ má gbàgbé nǹkan méje tí mo kọ́kọ́ sọ àti eléyìí tí mo sọ kẹ́yìn. Ìyàtọ̀ wà láàrin ọmọ Ọlọ́run àti ohun èlò Ọlọ́run. Kò sí tọ́lọ́run ò lè lò. Ọlọ́run lè lo òjò, ó lè lo ilẹ̀. Revelation 12:17, Ọlọ́run lo ilẹ̀ láti ṣe ìfọ́mà yẹn àtìyá ẹ̀. Kò sí tọ́lọ́run ò lè lò, ohun èlò Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run ọ̀tọ̀ ni o. Ọba àwọn bá sọ fún mi kí n sọ fún gbogbo ẹ̀yin àyànfẹ́ pé àwọn ohun èlò Ọlọ́run la ní ní Nàìjíríà, pé ọmọ Ọlọ́run ó ṣọ̀wọ́n, pé wàhálà tẹ́ rí tó fèsì Nàìjíríà, pé àwọn ohun èlò Ọlọ́run la rí, kì í sọ ọmọ Ọlọ́run. Pé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ gbàdúrà, kẹ́ ẹ dẹ̀ ṣọ́ra, kó má jẹ́ pé àwọn ohun èlò Ọlọ́run là ń tẹ́tí sí, là ń tẹ̀lé, kì í sọ ọmọ Ọlọ́run. Olúwa sọ fún mi pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá tẹ̀lé èèyàn, tẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì, tí ẹ fún ẹ kọ́kọ́ béèrè sí ohun èlò Ọlọ́run lẹ́nìí àbí ọmọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run ni mo rí nínú ìgbèkùn ohun èlò Ọlọ́run o. Olúwa sì sọ pé kẹ́ ẹ lọ gbàdúrà o. Before you follow anybody, either media or church or anything, ẹ béèrè o, ṣé ohun èlò Ọlọ́run lẹ́nìí àbí ọmọ Ọlọ́run?
Mi ì tún sọ jù yẹn. Ọba àwọn ọba sọ fún mi nínú àdúrà tí mo lọ tó parí ní ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún tí 2023. Mo gbà, mo dẹ̀ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin àyànfẹ́. Olúwa ní ká padà sínú òun, ká padà sínú òun o, ká tó máa béèrè àánú. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló kọ́kọ́ ṣáájú àti ronúpìwàdà o. Before mercy, repentance and conversions. So gbogbo ẹ̀yin àyànfẹ́ tẹ́ wá gbọ́ mi, ẹ jẹ́ n gbàdúrà méjì péré sí mẹ́ta. Àtẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ bá mi forward message. Gbólóhùn àkọ́kọ́ tí mo sọ ni pé, ẹ má bínú pé mo máa pe èdè yìí o, èdè Yorùbá ni. Tìbínú tìbínú ni àgbàrá máa ń sáré wọgbó. Ẹ má bínú o, Yorùbá mo sọ o, kì í ṣe pé mo pọ̀fọ̀ o. Tìbínú tìbínú ni àgbàrá máa ń wọgbó, tariwo tariwo ni àrá máa ń wọlẹ̀. Gbogbo ẹni, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ send message yìí, ẹ̀yin tẹ́ listen sí, ẹ̀yin tẹ́ fi bless àwọn èèyàn, gbogbo ẹni tó torí àyànmọ́ bá yín jà, lórúkọ ló wá, ìbínú Ọlọ́run yóò lé wọgbó, yóò lé wọlẹ̀. Gbogbo ẹni tó torí ògo ń gbógun tì yín, sàárè yóò gbà lálejò. Àdàbí tí mi bá ṣe wòlíì Ọlọ́run o. Gbólóhùn èkejì, gbogbo eégún ìdílé tí monitor ìrìnàjò ayé wa kiri, látòní lọ yóò di eérú. Gbólóhùn ẹ̀kẹta, agbára tó pín àwa àtọlọ́run ní ìyà kó lè máa fìyà jẹ wá, látòní lọ agbára yẹn dòkú. Finally, àárín àwa àtọlọ́run kò ní dàrú. Gbogbo ẹ̀yin station tí ẹ̀ ń pín message mi, gbogbo yín pátá, Yorùbá Nation, Ìmọ́lẹ̀ àti gbogbo ẹ̀yin station tí ẹ̀ ń jẹ́ kí message mi ó dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run pátápátá, lábẹ́ bó ti mọ̀ ó rí láyé, àti gbogbo ilé tí message mi wọ̀, lábẹ́ bó ti mọ̀ ó rí láyé, mo wí lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́. Ẹ má bínú pé mo pe àyájọ́ ọ̀tọ̀ ní ọ̀fọ̀, ọ̀tọ̀ làyájọ́ ilẹ̀ Yorùbá. Òjò ní máa lé òṣùmà, gbogbo òjò, òjò ní máa lé òṣùmàrè wọlé. Gbogbo òjò tó fẹ́ lé ayé, gbogbo òjò tó fẹ́ lé àyànmọ́ àtògo yín wọlé, Olúwa tó rán mi iṣẹ́ yóò ká òjò yẹn lónìí. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí. Ẹ gbàdúrà fún mi kí n rí Kristi kí n torí ikú. Ẹ gbàdúrà fún mi bó kanjọ́ kan ṣoṣo tí n fẹ́ já lọ́hùn kulẹ̀, kí Ọlọ́run kó jọ̀ọ́ kó fi kú bàṣírí mi. Ẹ gbàdúrà fún mi, àtèmi àtàwọn ọmọ àtìyàwó, ní ìgbà tí mo bá kúrò láyé tán, káwọn ọmọ mi àtìyàwó mi kí wọ́n káyé ó má ti pàṣẹ wọn gan orúkọ Olúwa. Ẹ gbàdúrà fún mi bí mo ti bẹ̀ dáadáa kí n parí ẹ̀ dáadáa. Ogun tó mú àwọn aṣáájú mi tàn sínú Olúwa má kó má rí mi mú. Ẹ gbàdúrà fún mi bí Olúwa bá ti tún tọ́ yín. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó sì ń bá mi pín message mi, tó ń ràn mí lọ́wọ́, ẹ gbàdúrà fún mi kí Ọlọ́run dá ìdààmú dúró níwájú wọn. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Ohun tá a rán mi against ọdún 2023 nìyẹn, 2024, sorry, torí 2024, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká padà sínú Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́ CAC mo máa jẹ náà torí Olúwa rán mi iṣẹ́ pọ̀ kì í sòní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ ẹ̀yin tí ẹ̀ ń pín message lọ́wọ́lọ́wọ́, àtẹ̀yin tẹ́ ẹ̀ tó pín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹ̀yin tí ẹ̀ ń ṣe gbogbo nǹkan kílẹ̀ Yorùbá ò lè dáa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o. My name remain the same, Israel Nasuru Olúwagbémidìde. My number remain the same, 0803803 0 08038030562, 08038030562. Má ṣaláì bá mi pín message, má ṣaláì gbàdúrà fún mi. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo ìránṣẹ́ Ọlọ́run ilẹ̀ Yorùbá, Olúwa mà ní ẹ̀sìn wà wájú wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á yí padà o. Thank you, thank you. Mo dẹ̀ bí àwọn ọmọ Ọlọ́run láti Sunday 17 títí di on 23, títí di on 22 ní ìlú Àjà Oríbáwá, Ìbẹ̀jú Lẹ́kì. Mo máa wà ní ìsọ̀rọ̀ ọjọ́ 5 bẹ́ẹ̀. Àwọn tó bá wà láyìíká àti agbègbè yẹn, ẹ lè wá bá mi ní Oríbáwá CAC Òkè Ìbùkún. Thank you. God bless you all.